Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ire lónìí orí àfíré.
The magic finger.
Wàsíù ọmọdé tọ́lá o. Ṣó ń bẹ nílé àgbọ̀rọ̀dé o. Wàsíù ọmọ Wàsíù. Àjíbọ́lá ọmọ Jíbọ́lá o. Àlùbáríkà ọmọdé tọ́lá o. Ọmọ ọmọ Àdíjà kúbúrà o. Ìwọ lọmọ alájà gbé kọ́ o. Ọjọ́ bí ẹ máa lè ní mo fẹ́ dúpẹ́ fọ́ba tó láyé. Alálàbí ọmọ Jíbọ́lá o. Happy birthday to you, Àlàbí ọmọ Jíbọ́lá. Ó ṣọjọ́ bí lónìí ẹ kóra pọ̀ kájíjọ kí.
Happy birthday to you, Àlàbí ọmọ Jíbọ́lá. Ó ṣọjọ́ bí lónìí ẹ kóra pọ̀ kájíjọ kí.
Kẹ́rọ̀ mo gbọ́ mo yà ní yàrá o. Alágbẹ̀dẹ dákun mọ́ dojú tì mí, mo fẹ́ràn gbórin. Ọmọ òbí ṣàpàṣùwọ̀n mi, Àjíbọ́lá jẹ́ tọ́lá. Bóyá màmá mi, ẹ̀mẹ́mẹ́ mi, money making machine, ọmọ wọn sọjọ́ bí lónìí. Ọpẹ́ ni mo dá bọ́ba tó láyé, akọ́dá ayé, aṣẹ̀dá ọ̀run o. Ó jẹ́ ká Jíbọ́lá lé lọ́dún. Wàsíù ọmọ Ajíbọ́lá, Àlàbí ọmọ Àlàbí, Ajíbọ́lá ọmọ Jíbọ́lá o, ọmọ ọmọdé tọ́lá. Ọpẹ́ ni mo fẹ́ dá pákọ́dá, ọba tí ò fáyé ẹ̀ tàǹfàlà, bàbá tó tún jẹ́ kó lé lọ́dún.
Happy birthday to you, Àlàbí ọmọ Jíbọ́lá. Ó ṣọjọ́ bí lónìí ẹ kóra pọ̀ kájíjọ kí.
Ilé ọjọ́ òní tó mọ́, ọpẹ́ ló yẹ kó dá, kò sóhun méjì àfọpẹ́. Ajíbọ́lá ọmọ Jíbọ́lá, Wàsíù ọmọ Wàsíù. Ọmọ onífẹ́ àbúrẹ́, ọmọ adájọ́ owó rẹ̀ mọ́. Àkìdúró, àkìdúró kí wọ́n nífẹ̀ẹ́ ọ ní. Àkìbẹ̀rẹ̀, àkìbẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ ò dáyé. Èmi débẹ̀ mo pàkún mọ́ o. Ṣé bí bàbá tí lọ́ládé ṣẹ́ṣẹ́ fún? Ajíbọ́lá lọ́mọ olódò kan tẹ́rẹ́. Ọmọdé tọ́lá lọ́mọ olódò kan tààrà. Odò tó jẹ́ pé ó sàn wèrèpé, ó sàn wèrèpé o. Ó dẹ́kun yá sílẹ̀ ló dá bàtà. Ó dẹ́kun yá Adéwálé ló dọ̀kun o. Ìran onípẹ́lẹ́ wọn ò bá dọ̀bù mú. Ìran alábàjá wọn ò bá dọ̀bù ẹsẹ̀ o. Ògèdègèdè oníṣọ̀gbọ̀rọ̀. Sọ̀hún ní ọmọ mi odò náà gbẹ. Sọ̀gbọ̀rọ̀ mi wù mí jíbi dandan kó mọ bá lábẹ́ lọ. Àjíbọ́lá magbọ́mọ jẹ́tọ́lá ọmọ Pasuma kò pẹ́ láyé. Ọmọ àdíjà fún búra màmá ọmọ onínúure ọmọ alájà àgbẹ̀kẹ́. Jákèjélé màmá bàbá rẹ̀ o. Ọmọ bẹ́rù bá jí ẹrú àgbà tí wọ́n bí wọ́n bá bá ti jí ìwọ bá bá tiẹ̀. Àìtètè jà jíkọ́ wọ́n gbà tìyà mi. Àdíjà búburà ọmọ olóró màníyà ọmọ olórí mi tún ní o. Ọ̀gá wáṣọ́kì ọmọ sọ̀gbọ́n jù o. Àjíbọ́lá ọmọ arọ̀gbìn nígbà ọkùnrin. Ọmọ olóró Àjíbọ́lá mi ọ̀dẹ́ tọ́lá máa gbọ́ ohun tí mo mi wí. Adégbọ́lá mo fẹ́ lọ forin kọrin nílé. Tí n bá délé Àjíbọ́lá o. Gúdúgúdú àmọ́ kí mi níwọ̀n rárá. Ìyá ìlú wá ṣe mí ní pẹ̀lẹ́. Ṣẹ̀kẹ̀rẹ̀ aṣọ pọ̀jù mi o. Tí n bá làbí nílé. Tó bá jẹ́ pé mo bá làbí nílé. Ìbá ṣe mí lálejò orin. Jíbọ́lá Junior ni mo tún wá bá. Wọ́n lé ní lọ́jọ́ ìbí rẹ̀. Bàbá tó kí ẹ ní kí máa kí ẹ. Ó ní wípé kò pẹ́ láyé. Ó ní wípé kò máa yàn kó. Olóòtú ń délé ayé. Ó ní wàá báwọn ṣe láyé. Kò tẹ́gbẹ́ ń ṣe nírọ̀rùn Ọ̀dẹ́tọ́lá, ọjọ́ ìbí ẹ.
Ọjọ́ ìbí ẹ, ọjọ́ ìbí ẹ dùn ládùn jù. Alálọ́ọ̀dí ni wọ́n bá wọn pẹ́ láyé.
Àwọn tó rán mi ní iṣẹ́ màmá kí. Látòrí Pasuma mi ọ̀gá wa Jíbọ́lá ìmọ̀lẹ̀. Wọ́n ní mẹ́kí máa ṣe mi bàbá ọba o. Gbogbo Pasuma fásitì pátápátá. Gbogbo Pasuma wọ́ọ̀kà ṣe ṣeun gan. Ẹ bá mi kí alájà gbẹ́gbẹ́ Kájọlá náà ní ìyẹ́gbẹ́ PFC. Wọ́n ní kí n máa kí ẹ. Gbogbo Ọ̀dẹ́tọ́lá mi fàmílì o. Wọ́n ní kí n máa kí ẹ Àjíbọ́lá o. Wípé ogún ọdún o wá sí wo. Jísímọ́nì mi kọ́ láti New York. Ẹni ọlá mi Àṣàbí màmá ẹ ní Chicago ló ń gbé. Bísí máa láìka yẹn ní Chicago ní kí ẹ. Ó ṣe alájà mi Àṣàbí ọmọkànlélẹ́ o ní Chicago ló ń gbé. Grandma ní kí n máa kí ẹ o. Alájà jíjà kúbúrà yèyé ọmọ. Ewé ní ìsòbí ọmọ yán sí yín. 20 ọdún lé ní o màmá wa. 30 ọdún lé ní o Àdíjà ó ti yá o. Bó ti wá wù kẹpẹ́ láìtó ẹ ò ní sí ipò ọmọ. Ọjọ́ ìbí ẹ.
Ọjọ́ ìbí ẹ, ọjọ́ ìbí ẹ dùn ládùn jù. Alálọ́ọ̀dí ni wọ́n bá wọn pẹ́ láyé.
Àkílà kí n lórúkọ mi jẹ́ o. Àmì ni mi fẹ́ ní ó bá mọ̀ mí. Adégbọlá ṣe mi lákì ọmọ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.